Ẹ kú dédé ìwòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa tí èèyàn bá pa wá lára, hurt us. Ilé ayé tá wà yìí, àwọn èèyàn máa pa wá lára intentionally, unintentionally. They will, they can, and they shall hurt us. And sometimes we too, we will, we can, or we shall hurt somebody. But nǹkan tí kò dáa ni pé ká intentionally pa èèyàn kan lára. Then how we process the hurt is different from each other. Tí èèyàn bá ṣe nǹkan tí ò dáa fún wa, bá ṣe máa process ẹ̀, ó depend ibi tá a bá wà ní that certain time of our life. Some people, agony ló wà. For example, in marriage, they are not happy, but the fear of the unknown, they kept them there. Ẹlòmíì, inú ẹ̀ ò dùn sí ìgbéyàwó tó wà, either obìnrin àbọ́kùnrin. Mo rántí over 40 years ago, one of my sisters was stabbed at a party. She went to a party, she got into a fight, wọ́n dẹ̀ gún, and nobody knew because ó yọ jáde kúrò nílé ńgbà yẹn ni. Àwa wà ní London, àwọn wà ní Nàìjíríà. Ìbejì ni, obìnrin ni. So somebody stabbed her. Ìgbà tó gbé dé hospital, wọ́n falsify ìgbà tó gbé dé bẹ́ẹ̀. Then instead of doing kó ṣe x-ray orí ẹ̀ àbí nǹkan kan pé kó wo torí orí ló ti stab ẹ̀, wọ́n kàn stitch ẹ̀ ni. And the following day, there's a lot of complications with her and she eventually died. And mo rántí nígbà yẹn, my mom was so sad nǹkan tó ṣẹlẹ̀ because abiyamọ nìyàn, but my dad refused to do anything with the guy that stabbed her. Wọ́n ní kó fi sílẹ̀ kó máa bá tiẹ̀ lọ. And from the woman that carried her in her womb for 9 months, then she was stabbed when she was like, I think, 16 years old. So the way my mom will process nǹkan yẹn máa yàtọ̀ sí bí bàbá mi ṣe máa process ẹ̀. But because her dad said let the guy go, everybody agreed. But whether my mom agreed, but she did what the husband said they should do that time. So mo dẹ̀ ti rí nínú TV náà rí náà tó yẹ pé this guy, wọ́n pa ọmọ ọmọ kan tó bí nìyẹn. Èèyàn kan lọ rob ibi tó ṣe ń ṣiṣẹ́, bóyá 7-Eleven or something, and ó shoot ẹ̀. But that guy is a Muslim. Mi ní sọ pé was, is a Muslim, the dad of the guy. He even went to the court and hugged the guy tó pa ọmọ ẹ̀. Ó ní, "I forgive you." So bá ṣe ń process tí èèyàn bá ṣẹ̀ wá, ó yàtọ̀. And ìgbà míì tí èèyàn bá ṣẹ̀ wá tó yẹ pé insignificant of what they did is not significant rather to us, tó jẹ́ pé ó harm wa, it's easier for us to forgive that person. And some people, wọn ò lẹ́mìí ìdáríjì. Nǹkan kékeré ni o máa ṣe fún ọ lọ́ máa ní àwọn ò ṣe mọ́. So moving on with that person, it depends on your state of mind, and sometimes it depends on how religious somebody is, because tí wọ́n bá gbómi dání sí ọ̀rọ̀ gbé kọfí dání, tó bá yẹ pé kọfí yẹn ó lè ṣe mí, and somebody bump into you and he spilled the coffee from your hand, ó gbogbo ẹ̀ dànù. Tó bá lè ṣe mí, bó ṣe máa process nǹkan tó ṣe fún ó yàtọ̀ sí pé ó ra coffee and you bought that coffee with the last money in your hand. Kò sí bó ṣe lè rà míì. Bí ó ṣe máa process ẹ̀, ó yàtọ̀ sí ẹni tó lè rà míì. So nǹkan tí mo try láti sọ ni, so processing téèyàn bá ṣe wà, ó depend lé wa lórí. Do we want to continue pẹ̀lú onítọ̀hún or we want to call them to attention bóyá wọn ò ní ṣerú ẹ̀ mọ́, or we just want to eliminate them from our life? Ó depend lórí wa. Then ó depend on how severe irú ẹ̀ṣẹ̀ yẹn. Ẹlòmíì, wọ́n kàn máa fọ́ létí níbi iṣẹ́ ni and kò ní lè forgive onítọ̀hún yẹn mọ́. Ẹlòmíì, ọ̀rọ̀ lásán lèèyàn máa sọ fún, Wọ́n máa belittle ẹ̀ and he won't or she won't be able to forgive that person. So what mo sọ nìyẹn pé it depends on us. We can't force pé bí wọ́n ṣe máa forgive yàn. It varies from one person to another. And ẹlòmíì á ṣẹ̀yàn, then mo believe pé bí wọ́n bá ṣe love yàn, tó bá ṣe ṣẹ̀yàn ló ṣe máa dùn yàn tó, because ẹlòmíì wàá sọ pé lágbájá ṣẹ̀, wọ́n á minimize ẹ̀ because irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò ṣẹlẹ̀ sí wọn. Tó bá ṣẹlẹ̀ sí wọn, wọ́n á mọ bó ṣe máa process ẹ̀ṣẹ̀ yẹn. So everybody have the right to walk away from that person. You have the right to forgive that person. And irú nǹkan tá à ń sọ ń sìn, ẹlòmíì, ọ̀rẹ́ ẹ̀ ó bá ọkọ ẹ̀ sùn, kò rí anything, ó máa bínú, but ó máa forgive ọ̀rẹ́. And some people, they won't be able to forgive that friend. Ọkùnrin míì báyìí, ó máa bá ìyàwó ọ̀rẹ́ ẹ̀ sùn, ọ̀rẹ́ ẹ̀ máa forgive ẹ̀, but ọ̀rẹ́ mi ó lè ṣe ọkùnrin yẹn léṣe, because ẹlòmíì, bí èèyàn ṣe ń process ìbínú ó yàtọ̀ síra wọn. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí nìyẹn. So you can't force somebody pé kí ló ṣe fún ẹ dà tó fi ń bínú. Wọn ò ṣe fún ẹ. And anybody tí wọ́n bá ṣẹ̀ and ó wá di habit pé onítọ̀hún yẹn ń ṣẹ̀, ó ń ṣẹ̀, ó ń ṣẹ̀, and sometimes we don't tell them that they hurting us. We take and take. Kọ́tọ́ ṣe máa sọ pé there's a limit to human endurance, because after a while, wàá kàn rí pé onítọ̀hún yẹn is not worth it and you eliminate them from your life. Not from life pé wọn ò ní gbélé ayé mọ́, it's just from your own life, because they are toxic to you and they bring a lot of stress into your life. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nìyẹn. So bí a ṣe ń process tí èèyàn bá ṣẹ̀ wá, tó bá pa wá lára, ó yàtọ̀. Ìpalára míì wà tó jẹ́ pé it's going to be damaging to you, bí ẹ pé kíyàn sọ̀rọ̀ ẹ fún ọ̀gá ẹ̀ ń sìn, wọ́n wá lé ẹ kúrò ní ibi iṣẹ́. If eventually o get iṣẹ́ mi, irú ẹ̀ṣẹ̀ yẹn ó lè má dùn ẹ́ jù pé kó má tètè ríṣẹ́ lọ, kó wá lose everything tó ní in that process, kó lose mọ́tò ẹ̀, kó lose ilé ẹ̀, kó lose just to feed yourself and your children and your family. Ó máa dùn yàn jù pé wọ́n takò ẹ̀ níbi iṣẹ́ ń sìn, ó kúrò níbi iṣẹ́, ọjọ́ kejì ó wá iṣẹ́ mi, ó ti rí iṣẹ́ mi. So bí yàn ṣe ń process tí wọ́n bá pa wá lára ó yàtọ̀ síra wa. But the only thing tí kò dá ni pé intentionally kí wọ́n máa hurt yàn, kó wá dàbí rat tó yẹ pé you continue hurting somebody and òun gé wọn jẹ, òun fáfẹ́fẹ́ sí, so they won't feel it. Ẹ jẹ́ ká jáwọ́ nínú wa pálapàla yẹn. Kò, nobody is perfect, because people will say, "Oh, ṣé wọ́n not perfect?" No, I'm not perfect, but I will never intentionally hurt anybody. And I process things. Before I say something, I process it pé tí n bá sọ kínní, ṣé it's going to be damaging to that person? Because ẹyin, ọ̀rọ̀ bí ẹyin ni, tó bá jábọ́lẹ̀ kò ṣeé kó mọ́. Then I want people to do to me as I do to them. Do to others as you want them to do unto you. That's why I pause. Mo máa ń tètè ń bínú, but I go back and dwell on the ìbínú pé ṣó worth ẹ̀, then I let it go. Ilé ayé nìyẹn. But ẹ má jẹ́ ká intentionally máa pa ọmọlàkejì wa lára, because whatever we sow, we shall reap it. Then a fẹ́ fi ẹ̀ṣẹ̀ sílẹ̀ fáwọn ọmọ wa, because especially ìyá, ó fẹ́ ṣe ọmọ lágbájá bó ṣe fẹ́ kó ṣe ọmọ ẹ̀. And a lot of our kids, they don't live with us, especially ní Amẹ́ríkà yìí. Ní Nàìjíríà náà, ìyá lè máa gbé Ìbàdàn kí àwọn ọmọ ẹ̀ wà l'Ábùjá, you are not seeing them. Bàbá lè máa gbé ní Amẹ́ríkà bí káwọn ọmọ ẹ̀ wà Nàìjíríà, you are not seeing them. Ọlọ́run nìkan ló ń rí wọn. So ẹ jẹ́ ká ṣe dáadáa torí àwọn ọmọ wa àní torí ara wa, because kò sí nǹkan kan tá a máa ṣe. There is something called karma nílé ayé, you will get it. Kò forget anybody household, because mo ń bẹ̀yàn kan sọ̀rọ̀ ni tó wá ń sọ pé onítọ̀hún yóò ṣe lágbájá, kò lè let go. Mo ní because it's not you. It's easier to say for somebody pé kó forgive èèyàn, because wọn ò ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún ẹ. Tó bá ṣe fún ẹ, you will feel it, because mo rántí ìgbà kan náà tí èèyàn kan ṣẹ̀ mí, tí mo sọ fún ẹ kí ló ṣe, kò tí tó yẹn, and Years back, they did same thing to her. Ó wá bẹ̀rẹ̀ sí í pariwo. Mo ní, "Welcome, welcome." Ìwọ náà ti rí pàṣán tó fi na ìyálé ni wọ́n hang ẹ̀ fún ìyàwó ni. But ẹ jẹ́ ká jáwọ́ nínú ìkà. Ẹ jẹ́ ká ní conscience, ká máa wo nǹkan tá a fẹ́ ṣe fún yàn pé tó bá ṣe fún wa ń kọ́, ṣé ni wa máa dùn. Then ẹni méjì ò ń pàdánù rọ. When you do bad to people, when you do evil, unless you are not sane, you will remember that you did something. And some people, they continue doing evil. Wọ́n ti gbà wípé àwọn máa fọmọ sílẹ̀ láyé ìjọ kan. Ẹ yẹ ká yẹ iṣẹ́ ọwọ́ wa wò. Ẹ yẹ ká nǹkan tí ó wà nínú wa kó match nǹkan tá à ń ṣe fáwọn èèyàn. Ìkà ò dá o. So ẹ má jẹ́ ká máa minimize pé, "Oh, kí ni mo ṣe fún?" O mọ ipò tó wà nígbà tó ṣe nǹkan yẹn fún. Maybe he's already frustrated with life. Maybe he's already depressed with life, because mo rántí ìgbà kan, lady kan, he told this guy off pé, "You better off dead," and that guy went to his house and killed himself, because woman tó sọ̀rọ̀ yẹn kò mọ state of mind tí ọkùnrin yẹn wà níjọ́ yẹn. Ẹ yẹ ká máa ṣọ́ nǹkan tá a máa sọ fẹ́yàn. Nǹkan tá a bá lè gbà, ẹ má jẹ́ ká ṣe fọ́yàn. And ká rántí pé èèyàn kan wà lókè tó ń wò wá, because ẹlòmíì máa máa ṣèkà báyìí bẹ́ẹ̀ pé somebody is not seeing you. Somebody is seeing you. It's God. Èèyàn lè má rí ẹ, bọ́ Ọlọ́run rí ẹ. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ. Kọ́lọ́ máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa. Àní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.